Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀rù jọ ọbẹ̀ anybody náà. Ọ̀gá yín, ọ̀gá yín, díà díà, ọ̀gá yín, díà. That is all I heard from your 2 or 3 hours chat. Àwọn wèrè mẹ́ta tó padà join the chat yẹn. You can now say today that okay o, bóyá gbà tí vision yín ti jọ papọ̀ nísìn, you can now say okay, bóyá they didn't do anything bad because pé kò sí kankan tí wọ́n ṣe fèjì. Maybe now that your vision is the same, you can now come out and say pé kò sí kankan tí wọ́n ṣe fèjì. Àbí ibi la wà? Àwọn yẹn ò tiẹ̀ kò tiẹ̀ sọ̀rọ̀ ọ̀nà àwọn yẹn, àgékù ejò ni wọ́n. How have they strived? Ó kúrò nínú AJT, ó kàn gbáko ni. Èwo ni ó wọ́n sá sábẹ́, wọ́n ń ṣe kúbẹ́kúbẹ́, wọ́n ń ṣèkà, wọ́n kàgbákò ni. Àwọn wèrè mẹ́ta tó jọ ẹni jọjọ́ ẹ̀nẹ̀ àgbákò ni wọ́n kàgbákò ni. What are you saying? Iṣẹ́ ọwọ́ wọn ló ń dá wọn lẹ́jọ́. Kò kúkú ṣàwàlà ní pé kó sọ̀rọ̀, àbí AJ ló ní kí wọ́n yín mi oní ventilation teeth kó gbé mọ́tò kó lọ sí lit, kó lọ, I mean, sí Woolwich, kó lọ àtàkì. Ó kàgbákò, ilẹ̀ mu. Iṣẹ́ ọwọ́ ẹ̀ dá lẹ́jọ́. Gbogbo nǹkan tó ṣe nínú òkùnkùn, ó gba ìrìsọ́ọ̀tì ẹ̀ ní gbangba. Èdìdì àbámu, ó ṣorí burúkú. Wèrè kejì, dọ́bù ẹlẹ́wọ̀n jọ ibi tájọ wà náà nì tó tẹ ọkọ̀ létí, tó gba ṣọ́ọ̀bù madam Ọbánlá lọ. Àtìgbà yẹn ló ti ń ṣorí burúkú, nílẹ̀ ti mú, láyé ẹ̀ ti bàjẹ́, ní tiẹ̀ ti ta. So kí ni olórí burúkú táwà ọmọ Rafiu ìyẹn ṣorí burúkú kanlẹ̀ ni tí ò ní rìmẹ́ndà kanlẹ̀, ó ṣorí burúkú kanlẹ̀. So kí ni? And the person that they are fighting is still standing. Wọ́n kóra wọn jọ, wọ́n dì kò tí ì jọ lórí ẹni tí wọ́n fẹ́ bájà. Wọ́n kóra wọn jọ, wọ́n dì ẹ́ ní ẹja kó ẹja bá tiẹ̀ jẹ́. Bèrè lọ́wọ́ táwà, kí ló mú bọ̀ lọ́dọ̀ ọlọ́pàá? Ọlọ́pàá dànù ni. Ó tún gbéra ẹ̀ ń sìn, ó tún ní òun lọ kóòtù, kí kóòtù wá ṣàánú òun. Wọ́n tún ti bá kó jọ. Orí burúkú tó tún ṣe níjọ́ Monday àbíjọ́ Tuesday àbíjọ́ Wednesday àbíjọ́ wo ni wọ́n lọ kan náà, wọ́n á bá ṣàdébẹ̀. So how tí yẹn ṣe fẹ́ jẹ lọ níwájú ẹni tí yóò ṣẹ̀, tí yóò rò tẹ́ pé you cannot even produce a single child that this person have done to. So I don't get it. Ayé àwọn yẹn, àgékù ejò ni wọ́n tí wọ́n ti ta lójú ẹ̀mí wa. Ayé wọn bàjẹ́ lójú ẹni tí wọ́n ń bájà. So what are you saying? Àwọn yẹn ò sí nínú ẹni tó máa bírí tó máa now. Ah, ẹ̀yin wo lẹ ń send mi ní kíní? You people just like to disturb somebody's chat. Ah, so kò sí, àwọn yẹn ò sí nínú ẹni tó máa join ní live chat ẹ tẹ́jẹ̀ máa feel threatened or feel flee or flinch or somehow or feel anyhow.
Àwọn yẹn ti gbàdájọ́ wọn lójú ẹ̀mí ẹ̀, and she's still standing. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣoore, kẹ́ ẹ dúró káwọn èèyàn lè dúpẹ́ fún yín. Ẹni tó bá báyàn jà ní kẹ́ bá jà. Nígbà tí Ọmọbọ́lá tó ṣe kinní ta ní different opinion, mi ò tiẹ̀ gbé lọ bá YBO ìpè ẹ wá wo, mi ì gbé lọ bá anybody wípé ẹ wá wo, ẹ wá wo nǹkan tọ́mọbọ́lá ṣe o, ẹ wá wo kinní o. Why do I need to do that? Why? Nígbà ẹ wá wo nǹkan tọ́mọbọ́lá sọ, because mi mo ní different opinion about nǹkan tí mo share. See what about Ọmọbọ́lá have said about me. Okay, oya YBO, come and see, come and talk to her. Why should I do that? Are we not adults? If you claim that she is the head of a team, fọ́ọ̀mù yín dà? Fọ́ọ̀mù tẹ fi sign ní membership, tẹ fi ilé ẹ̀ tẹ́jẹ̀ dẹ̀ bọ́wọ́ lù pé I am the head of this team. Fọ́ọ̀mù tẹ gbà dà? Where is the form tẹ gbà tẹ fi ní tẹ fi membership form? Ẹ sanwó subscription lọ́dọọdún, membership subscription. Ẹ̀yin lẹ fún ní olórí. Orúkọ ẹ̀ ló wà nù tíìmù Àbíkẹ́ Jagaban team. Ẹ̀yin lẹ rí, ẹ̀yin lẹ wá wá. Mi ò rò pé ó níbì kankan tẹ́jẹ̀ tí ń ṣe interview for anybody tó ti ń ṣe recruitment pé à ń recruit, we are looking for speaker, we are doing recruitment, ó yá, I ma organize the interview. Mi ò rò pé there is any place, anytime. Àwa la rí ta nífẹ̀ẹ́. And if you feel that you no longer feel the same way pé okay o, it's okay, but coming for her when she's not the one that you are having issues with, it's a no. Unless tí nǹkan kan bá wà nínú ẹ̀ tó fẹ́ ṣe, it's a no. Tí ò da ò da. Lẹ́gẹ́ Miami tó ń ṣe kínní, how many people ló ń share show Lẹ́gẹ́ tó ń post ẹ̀ sórí platform wọn? Wọ́n máa post ẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló máa hurl insult at Lẹ́gẹ́. Yes, ibi téèyàn bá post ẹ̀ sí, oríṣiríṣi àwọn èèyàn máa sọ̀rọ̀, wọ́n á bu, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ṣèbí public figure lẹ pera yín ẹ̀dẹ̀ ní ẹ̀ ń treat viral issue. So why are you feeling some sort of way yí pé wọ́n gbé topic tẹ́ ń sọ̀rọ̀ ń pẹ̀ because it's viral kìíní? Tọrọ olóyún, kì í ṣe ìwọ nìkan ló gbọ́ o. Mi ò rò pé ìwọ nìkan ni wọ́n sọ fún. Kí wọ́n tó wá bọ́ta, bóyá o máa sọ títí ẹ náà lọ́jọ́ iwájú àti gbọ́, which you also acknowledge ipe kí nìkan tó tẹ́ tó fi pé o fẹ́ wá sọ that is not already in the public space. Mo pàtẹ́wọ́ fún ẹ bẹ́ẹ̀ yẹn ipe okay, what do they think that you want to come and talk about that is not already in the public space? So yẹn mean wípé no be today e don tey, no be today e don tey. Kò séèyàn kankan tó dá sí ìjà wa àti Ìlọ́lá látijọ́ tẹ́ ti ń bára yín jà. Nígbà tó involve AJ làwọn èèyàn frown at it. You attacked her, you attacked her person and she reacted.
Béèyàn fẹ́ jẹ orúkọ mọ́ AJ, ìyẹn ò ń ṣe tuntun. Orúkọ là ń pọ̀ baládé. Kò síbi tí wọ́n ti ń fi brother kábíyèsí sórúkọ kábíyèsí. Kò síbi tó ti máa pe kábíyèsí tó máa ní brother, brother, uncle kábíyèsí. No, orúkọ là ń pọ̀ baládé. Àbíkẹ́ Jagaban Tolúlọpẹ́ ọmọ olówó gàbà ṣìkìnà. Kò sí tuntun nínú yẹn. Yẹn ò ń ṣe pé I feel disappointed, I am hurt. No. Yẹn ò ń ṣe tuntun. Ẹ jọ̀ọ́. I'm just going to implore Lola and Layo at this point. If she says she's not kinní kan kinní kan, that she's not fighting or whatever, if you can just ignore or move on, if you guys can do that, you should. Kò sí anybody tí ẹ̀rù ìjà ń bà ń bí. O dẹ̀ ti sọ, o ní pé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ dànù lọ́wọ́ ẹ̀. Ah, èmi ò rò pé the same ni o. I don't think the feeling is mutual here. Àwa ní nǹkan tá a lè dànù, a dẹ̀ ní nǹkan tá a lè sọnù, tóra nẹ́bí alára aléèyàn. We have people who look up to us. But if you think kò sí ohun tó fẹ́ gbé sọnù, àwọn tí wọ́n ní nǹkan tó lè sọnù gan, wọn ò lè fọ́, wọn ò lè sá, wọ́n máa dúró tán tí kàsálà bá burst. Tí kàsálà bá burst, àwọn tí wọ́n náà tó ní nǹkan pé I have a lot to lose, wọ́n á dúró even though they have a lot to lose. But wọ́n tó ní nǹkan kan tó fẹ́ sọnù, get it rolling. So guys, how many minutes online? I've been here for almost 3 hours. If you can, Lola, please do. But if your tantrums with Lola continues, nobody is going to get involved. Nobody, including Abike Jagaban. She will not get involved. But you can choose to put the blame on her. If she has your time, she will react to it. I would even want, don't wouldn't want YBO. Lẹ́yìn eléyìí tẹ́ ti sọ yẹn, abeg. Lẹ́yìn eléyìí tẹ́ ti sọ, tẹ́ ti ṣe, kí ló ti ń pè? Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ ní sùúrù. Let me, I'm rounding up. I will allow a few people to call in. So calm down. I will allow a few people to call in. So if your tantrums with her or your fight with her continues, nobody is going to get involved. Nobody, even me. The only time I will get involved if it's involving Abike Jagaban. Even me, I will not. Waka pass ni. Waka pass kò kàn mí. The only time me, I may likely volunteer myself to analyze is if it has to do with Abike Jagaban. But if your fight with her continue with àwọn tó kù, I don't have any problem with it. I look and pass.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mo ti touch gbogbo point mi? Jẹ́ n tọ́ná sọ́bẹ̀, jẹ́ n tọ́ná sọ́bẹ̀ kí n fi wò. Ẹ̀hẹ̀n, pé okay, ó nóun okay, ó nóun àwọn okay. Ó lóun ṣe gastric yẹn ò kàn mí. Ẹ má ì tí ì pè wọlé. Ah, ó lóun ṣe gastric pé òun kówó òun lẹ̀ cash down, ìyẹn ò kàn mí. That's for your own personal kíní ni. You want to look good. I'm sure that's why you opted for it. You want quick solution. That's why you decide to go for gastric. And then you paid cash down. It's okay. It's your personal. O fẹ́ package ara ẹ ló ṣe ṣe. Or maybe irú kíní, kí lorúkọ lady yìí? Kí lorúkọ Warri Pikin? She did it for her health to stay alive. So whatever reason why you decide to go for gastric and you paid cash down, it's all for your own good. Àwọn èèyàn náà ti ṣe. Kí lorúkọ lady ọmọ Yorùbá yẹn ní Ọlá Badmus. I'm sure she also did it for her health because it's your personal. Ìyẹn ò sí nínú kíní. Fún ara lára ẹ, fún ara ẹ láti look after yourself ni. It's just like if I choose to cut down on food now, am I doing it for the people that are looking at me? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi sìn. If I choose to go say, okay, I want to go on veg. I want to start gymming. Am I doing it for the people that are looking at me? Tó ń wò mí nísìn. I'm not. I'm doing it for myself. Either to look good or to stay healthy. Chicken. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ṣe gastric. I thought that gastric, when I see it, I thought it is even bóyá àwọn yẹn kàn wọ́n assume ni. To be candid. To be candid. I thought they were just assuming. Mi ò mọ̀ bóyá ó reduce. Mi ò mọ̀ bóyá ó reduce because she has always been plumpy and I think she is still. So èmi ò mọ̀ bóyá ó ṣe gastric. I thought it's just one of those words that, until she confirmed it that she did it and she paid. Ah, ìyẹn lágbára o. Àwọn èèyàn fẹ́ gbẹ́nu sí mic. Jẹ́ ká fi mú bẹ̀ yẹn náà. I'm calling you. Oníjọ̀gbọ̀n ni. Oníjọ̀gbọ̀n ni. I'm calling you already. Ó yá, ẹ fẹ́ gbẹ́nu sí.
Mo kàn fẹ́ pẹ́lú sí máìkì ni, kò ṣe pé oníjọ̀gbọ̀n kan rẹ́rìn nìkan tẹ̀ sọ̀rọ̀. Kẹwàá.
Ó yá, à ń gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ àbẹ̀fẹ́ yìí ẹ̀? Normally, ẹ̀ Elizabeth ló ń sọ̀rọ̀, Elizabeth ló ń sọ̀rọ̀, tó ti yé yín. Àbẹ̀fẹ́ mọ Elizabeth dáadáa, àwa ni wọ́n sàpárà wa.
Ó ti forúkọ ẹ̀, Kọ́lá ti forúkọ ẹ̀ sí.
Exact. Ṣé ẹ jẹ́ sọ̀kan fún yẹn, ṣé rí yẹn? Kò dáa kéèyàn máa ja ìjà ẹbí. Ìjà ẹbí òun ni kò dáa jù ní ayé yìí. Ṣé nígbà tí ọ̀rọ̀ Àbẹ̀fẹ́ àti Lọlá Akínyẹmí yìí bẹ̀rẹ̀, mi ìmọ̀ kan tó kọ́kọ́ fàjà wọn o. But at the long run, mo wá rí pé nígbà yẹn wọ́n yín mì, ṣó ti yé yín. Ẹ mọ̀ pé ó mọ àwọn Ayọ̀ Johnson, Màsá Ayọ̀ Johnson, má sọ̀rọ̀ dáadáa, wà WhatsApp mọ́. Ayọ̀ Johnson, Ajani Robert, Alan Gilbert àti àwọn set crew wọn gbà yẹn àtàwọn Àbẹ̀fẹ́, gbogbo wọn wà pa. Ẹ mọ̀ pé a máa pọ̀ àwọn intellectuals kìíní kan méjì tí wọ́n gbà yẹn.
Gbọ́ yín, iṣẹ́ tí sá lọ ni. Ah, nígbà tí wọn ò gbọ́ mi kí n sọ̀rọ̀. Ah. Sorry sis. Mo oh sugar. Ah. Oh, kò sí connection mọ́ lórí fóònù. Hello? Ẹ ní sùúrù. Hello?
Àṣekọ́ àti sọ̀rọ̀ sátẹ́gùn.
Ẹ má bínú, ẹ má bínú, mi ì sí ńbẹ̀, ẹ má bínú. Ó yá, ó yá.
So ṣé ọ̀rọ̀ mi yé yín? So ẹ pé nígbà yẹn àwọn Alan Gilbert crew yẹn gbà yẹn, so gbogbo wọn kò fẹ́ dá sí ìjà òòṣà àti AJ nígbà yẹn.
À ń gbọ́ yín. AJ,
So bóyá wọ́n fẹ́ wò bóyá ọ̀rọ̀ yẹn lè settle kọ́rọ̀ yẹn tó go haywire. Ó ti yé yín. So nígbà yẹn Lọ́lá wa ń bínú wípé ah ah, wípé kọ́sí Lọ́lá ń bínú fúngbà yẹn, bóyá ó rò pé ah, loyalty yín kò gbọdọ̀ wà divided. That is what I'm thinking, that is my own opinion, ń pé AJ lẹ́wà fún kò ṣe òòṣà, right?
Yes, mo rántí.
And nígbà yẹn ọtún ẹ̀hẹ́ lè wá wò ẹ̀ àwọn ìyẹn náà ọwọ́ fáwọn ní nǹkan láti lose because kò fẹ́ kójú wọn jáde nígbà yẹn So mo understand wọn perfectly well.
Kó jáde, exactly.
Mo understand the Lọlá, mo understand the àwọn crew, àwọn Alan Gilbert. Ó ti yé yín. But Lọlá, for who she is, ẹ mọ̀, ó wá ń press wọn lọ́rùn. Àwọn ẹlòmíì bírú èmi báyìí, mo lọ caution Lọlá nínú inbox títí pé tá a bá ń jà, inú inbox ni mi jẹ́ kó dé ta. Tó ti yé yín. Bàbẹ̀fẹ́ náà, to be candid, ó ń caution Lọlá náà nígbà yẹn. So ẹ mọ̀ pé nínú bẹ̀ ni Ayọ̀ Johnson ti wá pé Lọlá ní bipolar àti àwọn àbẹ̀fẹ́. Ibẹ̀ níjà yẹn ti bẹ̀rẹ̀. Ó ti yé yín. Ìjà yẹn wá jẹ́ on and on, on and on, on and on. Òòṣà tí òòṣà Bídé, òòṣà Àbẹ̀fẹ́, Bímbọ́, Juliet, gbogbo wọn ọ wà nínú group kan tó gbọ́ máa ń ṣeré. At the end of the day, èké ló tú wọn ká, and AJ was on Àbẹ̀fẹ́ side, which made wọn yín mi kó bínú gbà yẹn. Ó ti ṣe so kí Àbẹ̀fẹ́ má gbé wá wípé ìjà AJ àti nǹkan ó wà ń bẹ̀, even Bímbọ́ Ṣóńdé gan, because AJ wanted to pledge loyalty fún kí ló pè?
Àbẹ̀fẹ́.
AJ ò lọ sí wedding Bímbọ́ kí Àbẹ̀fẹ́ máa gbọ́ kó la etí ẹ̀. Kọ́ kó má dàbí pé AJ fẹ́ straight neutral nígbà kẹ́ méjèèjì fẹ́ máa jà, mi fẹ́ ṣe kinní kan, so kó gbàgbé pé kinní kan, kó má máa parọ́ irọ́ yẹn ni mi fẹ́ gbọ́. I can understand. So nísìnyí ìjà yẹn wá ṣẹlẹ̀ láàrin òòṣà àti Bídèmí. Ọlọ́run mọ̀kàn tí ọ̀ṣọ́ láàrin ara wọn àti Bímbọ̀. Ìjà yẹn ṣe kìíní bọ̀. AJ ń ṣàlàyé láti pa iná kìíní yẹn pé kó má jáde síta. Gbadé lọ́ngàn ló jáde síta. Ẹ jẹ́ pé ìgbà tí òòṣà gbogbo wọn ń jà nípa àti Bímbọ̀ náà, ọ̀rọ̀ Bímbọ̀ àti Àbẹ̀fẹ́ yẹn, AJ stay neutral, kò sọ kankan, kò sọ̀rọ̀. Ọmọ máa kí ló kọ, ọmọ máa parí ẹ̀ nínú ilé. Gbọ̀ngàn tó wọ̀ yẹn bá ti dìtà, kò sí nǹkan tó fẹ́ sọ. Ẹ ti get? Then in between, Àbẹ̀fẹ́ àti gbogbo wọn fall out ní 2018 or 2019, ti bá correct. Ìgbà tí Àbẹ̀fẹ́ tó fẹ́ bímọ, ó ṣàwọ́sọ ní lifestyle tó ń gbé Àbẹ̀fẹ́ ṣépè ńláńlá nínú pẹ̀lú Bible. We àwa táwa báyìí, gbogbo àlà ń support Àbẹ̀fẹ́. Ó ti yé yín? Fine and good, èèyàn máa parí ìjà. Ó sọ pé èèyàn máa parí ìjà, and the statement tí Àbẹ̀fẹ́ máa make all the time ni pé òun ò lè inherit other people's enemy. That is the statement I want to ponder. I want her to ponder on now. What is good for the goose is good for the gander. When you say you cannot inherit people's enemy, listen, you are society the best friend forever. Bye. So you don't expect AJ to make the same mistake and start abusing Lola for you. It is not done. Because Olasi, you are Lola Matu the best friend, and Matu tag AJ as enemy. And irọ́ ni Ọlọ́run ò fẹ́. How many times ni AJ ti jáde ṣe chat fún Lọ́lá? There was one time tí straight from there àti gangan ṣe chat fún Lọ́lá nítorí Àbẹ̀fẹ́.
Lọ́lá wá bá mi nínú inbox. Ó bínú. Gbà tó ń bínú mi ìwọ́jú Lọ́lá because Àbẹ̀fẹ́ ni a support.
La support.
But a ní jẹ́ kí Lọ́lá wá bá mi, Lọ́lá bínú, Lọ́lá ní pé àwọn òfóun ní support tí ó yẹ ká fóun, pé Àbẹ̀fẹ́ tó ń bá kọ́ enemy AJ ṣe làwọn á fún ní support. Mi dá Lọ́lá lóhùn. Ó ti yẹn, how many times máa lọ bá Lọ́lá nínú inbox? Olórí Àbíká Ọláṣẹwà gan lè bí ẹ̀mí ní witness. Mo máa lọ bá nínú inbox tí ẹ̀ bá sọ wá bá mi báyìí, mo lọ bá Lọ́lá nínú inbox, èmi àti Lọ́lá máa jà until tí Lọ́lá bá gbé update yẹn lẹ̀, which tí mo regret pé mo ṣe at this point. Ó ti yẹ yín, Lọ́lá máa gbé update yẹn lẹ̀ nítorí pé mi fẹ́ kó bá bẹ̀ fẹ́ jà. Nísìnyí, Àbẹ̀fẹ́ mọ̀ pé ìjà òun àti Lọ́lá, it is not today. So what is AJ's business in it? You cannot claim wípé o mọ̀ pé AJ ti ṣe chat fún Lọ́lá tó jẹ́ pé Lọ́lá need láti deactivate for some time. Lọ́lá deactivated her profile because ó believe pé àfọ̀hún ní support, Àbẹ̀fẹ́ là ń fún support. Àbẹ̀fẹ́ tàjẹ́ fún support yìí because wípé òun wò pé ah ah, wà ní pé loyalty wa wà lọ́dọ̀ AJ. Àbẹ̀fẹ́ ń bá ẹni tí AJ ò bá ṣe pé because the enemy of my enemy is my enemy, forget that, forget it. Ó ti yẹ yín, òun ni Lọ́lá ń wò wá wò fún Lọ́lá ní that benefit of doubt.
Bó ṣe wà nìyẹn.
Lọ́lá máa sọ fún mi pé kí n má worry pé Àbẹ̀fẹ́ is slimy. Lọ́lá máa ń sọ lójoojúmọ́ pé òun máa make sure pé a rí ìwà Àbẹ̀fẹ́ gangan ló máa fi ń push, ló fi ń push. Nísìn ìgbà tí Lọ́lá máa update, ó ní pé inú òun dùn wípé nǹkan tóun fẹ́ jẹ́ kárí àti rí. Ẹ ti get nǹkan tí mi sọ? So nísìnyí, ìjà Àbẹ̀fẹ́ àti Lọ́lá kò kan AJ ní any way. So you now throwing shade at her, only your ọ̀gá, your ọ̀gá yín, ọ̀gá yín, ọ̀gá yín, kí ló kàn bẹ́ẹ̀? Ìwà sọlá èdè kan lẹ ti ń búra yín. And ọ̀rọ̀ Láyọ̀ tó tún wá sọ, justice for Mohbad, ó ti yé yín, is a general case, is a case so global, worldwide ni. Everywhere ló ti ń ṣe. It is either you are for Wunmi or you are either for Baba Mohbad or you are for Mohbad. Akínbáyọ̀ Délé, I stand, kí ló ń pè Abẹ́fẹ́, listen, Akínbáyọ̀ Délé for AJ team. Latisne is AJ team, right? Tó jẹ́ pé a ní any issue pẹ̀lú wọn, even àwọn ṣe wọn láwùjọ tó ń pè ní pé ṣọ́n tribe àbọ̀ tribe, ṣé wọn láwùjọ is thriving like mad.
Yes, mo gbàgbé àti sọ bẹ̀ yẹn. Yes.
Ó thrive like mad. Ọlá Hilary, òun ló ní Cleopatra kan, ó thrive like mad.
Ló ó ń thrive Yes. Alájà.
Because Alájà thrive.
Alájà. Alájà tó ń ṣe health kìíní yẹn.
Ní anything. I'm saying if you want loyalty, you have to give one. Right? If you don't give loyalty, then don't expect loyalty. It's simple. Oh, you might expect loyalty. Don't tell àwọn tí wọ́n ṣe pè fún ọmọ mi. Why expect pé kí o fi mi under, o throw me under the bus? Then you are expecting my loyalty. No. Me, Elizabeth, my loyalty is just with AJ and AJ only. Mo máa sọ fún straight from there tá a bá sọ̀rọ̀. Mo ní straight from there tó bá di lẹ́yìn tẹ́ bá jà. Mo máa sọ fún ṣùgbọ́n straight from there mo pè é. Ẹ má wo mi ì lè bá yín ṣe, AJ ni mò ń bá lọ.
Bó ṣe wà nìyẹn. Yes.
Pé straight from there, if today tẹ́ bá misbehave pé ẹ wá lọ, I can never, kò sí mẹ́mà tí ń ṣe sọ̀rọ̀ tó, I'm gonna máa kúrò. AJ ni mo mọ̀, AJ ni mo wá wá, not any other person. Nísìnyí, Abẹ́fẹ́ created a group nínú group nínú AJ, gbogbo yín ṣọ̀rẹ́. Ìgbà tí gbogbo yín dọ̀rẹ́, kò sẹ́ni tó mọ̀ tó kò jẹ́ kí ìjà yín kan kó jẹ́jà wá. And most times nínú AJ team yìí, Lọ́lá nìkan ló máa update fábẹ́fẹ́. Nobody tó máa tí Lọ́lá bá update fábẹ́fẹ́ kẹ́tọ́ rí comment ẹyọ kan nínú ibẹ̀ yẹn, ó máa ń pẹ́. Lọ́lá nìkan ló máa update, Lọ́lá ló máa like update ẹ̀ because everybody was sitting under the fence. So don't claim ń sìn pé your company, no. Gbogbo wa jókòó under the fence. Kò sí tó bá bú ẹ bá nínú ká lọ́ba lọ́lá ọyọ́ kò bó sí lọ́ba lọ́lá nínú inbox pé èmi àti Lọ́lá jà. Lọ́lá kò wojú mi rí, ó wojú mi lọ́jọ́ yẹn. Why do I get no? Nígbà yẹn lè máa rí pé mi ní súnmọ́ ọ̀dọ̀ Lọ́lá rárá, mi ní lọ comment lọ́dà, mi ní like ẹ̀, mo kàn máa wò látọ̀ nǹkan ni because à ń jà torí Àbẹ̀fẹ́. Last year tí Mary Diamond ní August, Mary Diamond tó wá tákù Àbẹ̀fẹ́, ó tákù Àbẹ̀fẹ́ tí yọ̀tì because of the same issue. Àbẹ̀fẹ́ wá bá mi nínú inbox pé ṣé èmi rí kan tí Mary Diamond ṣe. Mo jẹ́ lọ sínú inbox Mary Diamond, mo bẹ̀ Mary Diamond, mo bẹ̀ Mary Diamond kí yẹn tó stop. Ṣọlá Davis gan mọ̀ nípa ẹ̀. Ẹ ti get kan tí mi sọ? So nísìnyí, gbogbo yín sọ̀rọ̀, ìgbà tí gbogbo yín di ọ̀rẹ́, AJ ò sí ń bẹ̀. Tẹ bá wá jà ń sìn yìí, kí lè fẹ́ kó jẹ́ concern ẹ̀? You guys are adult. Tẹ bá lè trash ẹ̀, fine. Tẹ bá lè trash ẹ̀, fine. Like I was saying, kí n tó digress lọ, ẹ Akínbáyọ̀ Délé is AJ team, Latisne is AJ team. Latisne is supporting Baba Mohbad, Akínbáyọ̀ Délé is supporting Wunmi. Nínú justice for Mohbad yẹn, ọwọ́ divided.
Àwọn ẹlòmíì nínú AJ tí ń support wọn, bí àwọn Àyìnkẹ́ Ọlọ́run, àwọn ẹlòmíì support, then àwọn ẹlòmíì náà support kí lorúkọ ẹ̀, Baba Mohbad. Ó mọ bí tí Láyọ̀, ibi tó stand sí where Baba Mohbad ló support. So when it comes to justice for Mohbad, there is no there different opinion because it is not fracas, it is global ọ̀rọ̀. So ìyẹn o lọ́rọ̀ láti sọ, that is not an excuse. You too, you are coming for other people because of justice for Mohbad. Ẹ mọ̀ kó tó má dùn lọ́wọ́ àwọn. Tí ará àta bá ṣe nǹkan, like I used to say, tó jẹ́ pé bíi irú Sọ̀jí, irú àwọn Kwamshit, irú gbogbo wọn, irú àwọn Anamayowa for example náà, àwọn yẹn, ẹ mọ̀ pé from the beginning they were not AJ team. That is why you go tẹ́ bá yí pé tó bá tún sọ pé padà wá bú AJ, èmi ò ń board because ibi tó kọ́kọ́ dúró sí ni. But kò wá ń ṣe irú ẹ̀yìn tẹ́ pé ẹ bring her out. Gbogbo ìtẹ̀ ìṣọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn sí, gbogbo ìtẹ̀ ìdọ̀rẹ́ lẹ́yìn sí, nínú same team náà lẹ́ ti dọ̀rẹ́. Tẹ́ ń pè wọ́n yín ní sister sisters. Ẹ mọ́ra yín from anywhere, inú team ilẹ̀ ti mọ́ra. So nísìnyí tí gbogbo yín tí wọ́n sọ pé ẹ dọ̀rẹ́ nínú bíbí náà, tẹ́ bá wá wo gbogbo kinní tó ń ṣẹlẹ̀ yín sìn yìí, àwọn other side gan kọ́ ló ń disturb AJ. To be candid, let us face the facts. Kó ṣe àwọn other side gan ló ń bá AJ jà. Àwọn tí rí nínú team yẹn gan kọ́ ní náà.
Àwọn tó Yes, ìjà mélòó làwọn tó wà ń ta tó ń lọ bàjà?
Ló ń jà, àwọn internal caucus gan ló ń jà.
Àwọn internal concourse gan lọ́kọ̀ọ̀gùn fún.
Exactly, kó ṣe àwọn ewé kọ̀ọ̀kan tó bá ní pé ewé no, ewé lè lewé
Ìjà mélòó lè wé bàjà? Ìjà mélòó?
Ìjà mélòó lewé ń jà? Ẹ̀yin gángan lẹ̀ ń jà lẹ́sẹ̀ nípa fẹ́ kú, ìtẹ̀jẹ̀ máa kú ní díẹ̀. Àti yín máa wá tún tó ń ṣe máa ṣe pé wọ́n lọ́ ṣe gbogbo ẹ̀. Adédọ̀mídé, orí ìdájọ́ tọ́lọ́run fún ẹ, ó wá di odi bla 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 bla, bú bú kó lọ sí ẹ̀wọ̀n tó fẹ̀ sórí community service lọ fún ẹ, ẹ̀wọ̀n yẹn gbogbo làwọn ń wá fún ẹ. Bú dáadáa, bú ìṣẹ̀. Ìwọ tó máa ń lẹ́nu, ó wá di dọ̀dọ̀ ìwọ tó ti wà defeated. Òkété náà lánàá ó ṣe chat, ẹ máa rí pain ìgbà tí mo lọ́dọ̀ Láyọ̀, pain yẹn nínú voice ẹ̀. O ò lè ṣe nǹkan kan mọ́, o ti dòdì fún mi bí tí ọ̀dọ̀ gbọ́ sí ẹ lẹ́nu orí, o ti fẹ́ máa fọgbọ́n máa padà bú náà kó jẹyà.
Mi ń bọ̀ lálẹ́ fún yẹn. Alẹ́ nìyẹn.
Bú kó jẹyà náà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe náà, ìyẹn wọ́n yí mi náà, òun náà yí mi court case ní May. Tó ọ̀rọ̀ mi yé yín? Nísìnyí kò sí pé ẹ̀ ń ṣe nǹkan tí yín kí èèyàn kan, even bí òòṣà yẹn ṣe wà yẹn gan, ọ̀rọ̀ mi yé yín, èèyàn mélòó ló máa ń blog ẹ̀ náà? Lọ́lá òun àti Lọ́lá Kẹ́mi nìkan náà ni. Ẹ jẹ́ mọ́ pé Lọ́lá Kẹ́mi nìkan náà ló máa ń fún yín lọ́rùn. Then why are you coming for ẹni tí ò wá fún yín? Lọ́lá Kẹ́mi nìkan náà ló máa ń disturb àwọn méjèèjì. Ó sì yẹ yín, ẹ ti mọ kókè ẹni pé Lọ́lá Kẹ́mi ní bipolar, ẹ wá expect pé kó má fi bipolar yẹn hàn sí yín, ó máa fi hàn. Ẹ̀yin lè sọ pé ó ní bipolar, ó jẹ́ ìṣe ìwà bipolar yẹn fún yín. Tí Àbẹ̀fẹ́ àti Lọ́lá bá bẹ̀rẹ̀, kò sẹ́ni tó máa ń dá sí wọn. Tó kó má gbé yẹn wá. So nísìnyí ìwọ àti òṣà ti di best friend nísìnyí, kí ìwà àti Lọ́lá sí ẹ̀ tinú di best friend ní nígbà ọ̀rọ̀ Lizzy tó sọ yìí. Ṣé from there láàrin èèmà àti yín gbà tí èjè lọ bá Olúwa ló lè ṣe tọ́bẹ̀. Kẹ́mọ́ pé màá ti yín bínú pé wà jẹjẹ máa fi lọ bá pé tó máa bẹ̀ pé kò yẹ kéde bẹ Olúwa ló ti bọ̀. Èjè sọ fún wa wípé rárá, pé àwọn fẹ́ wá àwọn fẹ́ lọ́kàn kan, pé àwọn kan fẹ́ mọ ẹ̀dùn ọkàn nú ẹ̀, pé kí ló dé tó fi ń bàjà. Ìgbà tí jẹ jáde náà tó sọ pé àkókò wò ó pé kò ṣe kankan, ṣé àwọn yẹn stop stop now? Ṣé èjè bá ti lọ́la sí èjè ti ṣe sí Lọ́lá rí Lọ́lá deactivate Lọ́lá gan máa ó máa tún bú èjè pé rárá, pé òun ò ní gbà, pé òun fẹ́ sọ òun máa fẹ́ máa bá Àbẹ̀fẹ́ jà. Ṣé èjè fẹ́ lọ pa Lọ́lá ni? Ṣé èjè mọ tó wà under profile Lọ́lá Akínyẹmí ni? Nǹkan tẹ́ máa ṣe, nǹkan tẹ́ máa fi gún, ẹ máa fi gún ara yín wò. Ẹ má máa sọ̀rọ̀ ìgbà tó bá shoot yín, it's unfair. Abẹ́fẹ́, you always say you cannot inherit other people's enemy, so don't expect any other person to inherit your own enemy. Olórí ọmọ Bọ́lá tẹ̀ ìfẹ́ tì ní sí, ìyẹn ò ṣe kankan, ìyẹn wà neutral, ìyẹn kàn wò ní. Ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ unveil ẹ̀, ẹ fẹ́ unveil ẹ̀. No, you don't do such. Ó wà bí kí ọláṣẹ wà yẹn sìn, wọ́n ní pé ẹ wọ́n ní Victor King o, nǹkan wọ́n ní pé Victor King ní picture ẹ̀, àṣé ìyẹn ò fún wọn ní rí Picture influencer ló fún wọn.
Ìyẹn ò fún wọn. Ah, Ọlọ́run mi o, ìgbà tí mo gbọ́ yẹn gan, ẹ̀rọ ayé bà mí.
Ẹ lọ fún Victor King, picture influencer ló fún Ghana influencer, picture Ghana influencer ló fún, kò ń ṣe rí picture ẹ̀.
Imagine that.
Ẹ máa fi máa threaten òun náà. Yẹn sọ pé tí èèyàn bá follow instinct ẹ̀, e get why. And it's true.
Imagine that. Ah.
Tó bá ń push ẹ, tó bá ń push ẹ nísìnyí, ìgbà tí wọ́n gan ṣe chat lẹ́yìn sí, ó rí pé òun sound like a broken record because ó ní nǹkan láti pinpoint pé nǹkan báyìí ní AJ ṣe fún ẹ. Ní May tí AJ ṣe birthday, ọ̀sà Àbẹ̀fẹ́ ò celebrate AJ. Ní June tí Àbẹ̀fẹ́ ṣe birthday, AJ celebrate Àbẹ̀fẹ́. Èmi yìí, nǹkan tí n bá ṣe lẹ́yìn máa sọ, mo lọ bá AJ, mo bínú, mo ní pé AJ á pé wáyé tó máa fi celebrate Àbẹ̀fẹ́, pé kò celebrate yín náà. Èsì tí àǹtí mi fún mi gbà yẹn, ó wá jẹ́ ń wò ó pé ah, ọ̀gá àǹtí yìí concept òyìnbá ẹ mọ̀ pé mi ń bínú pé ah, ń pé ẹ ṣe kọ́kọ́ fún kò dẹ̀ celebrate yín. Kí ni sọ fún mi pé tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà máa ń ṣe bí àgbà ni.
That was in May.
That was in, no, that was in June during her birthday.
No, Okay.
I wanted to meet AJ. Oh, no, she did not celebrate AJ. AJ celebrated Abẹ́fẹ́ in June. Èmi ò celebrate ẹ̀, kò kàn mí. Facebook nígbà tí AJ celebrate Abẹ́fẹ́, èmi lọ bá AJ pé jẹ́ àwọn ìtàn máa celebrate Abẹ́fẹ́, pé Abẹ́fẹ́ pé kò celebrate yìí náà. AJ ní pé wọ́n pẹ́ kí n má worry, pé tí ọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà máa ń ṣe bí àgbà. Ń pé bí àwọn ṣe wà yìí, àwọn ò ní anything against Abẹ́fẹ́ tó àwọn yìí like ẹ̀, ń pé àfi tábẹ́fẹ́ bá ní anything otherwise, which táwọn mọ̀ pé kò ní. Ń pé àwọn understand pé because ó ti ń bá àwọn crew àwọn eléyìí rìn, ń pé ṣe ó lè believe pé tó bá celebrate wọn, ó lè bí wọn nú, tó bẹ́ẹ̀ tó ẹ̀ ní kò fi ṣe, which táwọn understand.
Imagine.
Ń pé so kí n gbójú. That was the statement he made.
Tó tán.
Mo jẹ èmi náà jẹ́ ìgbójú. Wọ́n ní báwọn understand pé bẹ́ẹ̀ tó ń bá wọn òòṣà ṣe, kò ní fẹ́ celebrate àwọn so that kí bóyá kó má di ìjà bẹ́ẹ̀ yẹn, pé àwọn understand perfectly well for her own peace of mind, which tí AJ ò jẹ́ bínú wípé ẹ̀ ń pé bóyá o celebrate àwọn.
And the same person is claiming pé nítorí pé òun bá wọn kan, òun lọ sọ́dọ̀
It's a lie. AJ ò ever rò
Aṣakeṣalẹ̀ London.
AJ ò ever wo, AJ ò ever wo for one day.
Àbó nítorí òun bá wọ́n yín mi parí ìjà léje ṣe ń bínú.
Àbẹ̀fẹ́ bá òòṣà ṣe kò
Like, I don't get it.
Pé bẹ́ẹ̀ ni o ti bá wọ́n yín mi láti 4 years ago.
Èmi ò Òun náà ni mò ń wò.
Ó yẹ kó ti máa bínú náà.
Mi tiẹ̀ mọ̀ pé
Ìwọ gọ́gọ́ àti Àbẹ̀fẹ́ gọ́gọ́ fẹnu ara ẹ̀ sọ́n bíbí wípé ìgbà tí òun àti wọ́n yìí nìkan parí ìjà, pé òun àti AJ gan yìí máa ń sọ̀rọ̀ nínú inbox.
Ah,
So what are you now saying?
In fact gan, if not for her, mi mọ̀ pé relationship, friendship òun àti òòṣà gan ti span for 4 years. I don't know.
Èmi kò mọ̀.
Mi mọ̀. So how is it now becoming a problem to Abike after 4 years after?
Now. Ah, exactly. Tí wọ́n fẹ́ jà, tí yóò bá ṣe nǹkan fún yẹn, máa Ṣe kìíní fún yín.
4 years after. Àbí ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá òòṣà ṣe náà ni wọ́n sọ àwọn nǹkan tó sọ pé bí i secret àbí kinní tó yẹ pé kò ń ṣèwọ nìkan ló gbọ́, àwa ta gbọ́ pọ̀, ọ̀dẹ̀ ti sọ mí síta nú ẹ̀, ìyẹn ò ń sọ̀rọ̀.
Ọkùnrin àtòbí tó bá bá wọn lọ fẹ́ rí sọ wọn ènìyàn. Ó ṣe ìyẹn ò sọ̀rọ̀.
Ẹ̀yìn yẹn tó bẹ̀rẹ̀ sí ní bó ṣàṣe ni wọ́n sọ yẹn fún ẹ, so báwo wá ló ṣe wá fi pé nítorí òun bá yàn kan ṣe?
Statement kan fún yín. Statement tí mo sọ fún yín ni wípé ẹ máa gbọ́. Nínú ìgbà tó ṣe pé ó ti bá òṣà parí ìjà gan, ìwà tẹ́jẹ́ yìí ń sọ̀rọ̀, ó jẹ́ ìsọ̀rọ̀ kìíní ẹ̀ fún ẹ. So what are you now saying? For you to know she doesn't have you, ń pé kò mú ẹbí teammate, ó mú ẹbí àbúrò ni. She did nothing to you, but because you want to satisfy some set of people. Nísìnyí, àwọn èèyàn ti wá rí ẹ for who you are. Irú èmi báyìí sí tí mo máa ń wà neutral, tí mo máa lọ ń bá lọ lájà, tí wọ́n ti lábá ti bẹ̀rẹ̀ dá sí mo kò kàn mí. Is that ṣé from that ti sọ̀kan tí mo fẹ́ sọ? Tí kò bá pàṣẹ ìmú Àbíkẹ́, kò sí nǹkan tó kà wá. Báwọn àti ọlá kẹjẹ látàárọ̀ dáadáa wà lẹ́yìn méjèèjì yẹn kò kọ ayé. Wọ́n tó bá tí wọ́n súnmọ́ AJ lọ́ máa sọ pé àfi tó bá jẹ́ pé AJ ti ṣe anything. Bàbá náà máa lọ bá AJ nígbà pé ah, AJ kan tẹ̀jẹ̀ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Bí wọ́n ṣe wà yẹn, a máa lọ́ mọ́ sọ̀rọ̀ tó máa ń gbọ́ sí wa lẹ́nu. Wọ́n máa bá wọn sọ̀rọ̀ tó máa ń gbọ́. Tó a máa ní ẹ má jẹ̀ṣẹ̀ báyìí, àǹtí mi, ẹ ṣe báyìí, wọ́n máa gbọ́. You know you are still on our WhatsApp. Why don't you go and meet her? You said AJ said you should ignore. Some of the people you went to meet said you should ignore. Then what is her own?
What is that her own?
No, kò ṣe kankan now. You just want to come because àwọn crew tó ń tẹ̀lé ọ̀n wà fún. No, èèyàn ń jàjà ẹ̀bí. Ní gbogbo ẹjọ́ tó ṣe chat láàárọ̀ ní ìsìgbà tí mo jí tí mo rí kíní yìí ni mo rí, update yìí ni mo rí ni mo fi join. Nísìnyí ìgbà tó sọ̀rọ̀ tó ń sìn, ó lè pinpoint pé this is what AJ ṣe fún ẹ. She did nothing.
When you throw shade, you tó bá throw sub, expect tí wọn náà gba ògúlù to sub.
Bó ṣe wà nìyẹn.
Ògúlù to sub. Tó bá ní pé o calm, everybody máa calm. But Lọlá sì yìí, èmi sì mi lè aṣọ pé Lọlá máa ṣe kọ́kọ́, kò kàn mí o. Ìwà sí Lọlá, gbogbo ẹ̀ ti wà nínú kíní rí, gbogbo ẹ̀ ti jẹ́ ẹ ti ṣe friendship rí. Friendship yìí kẹ̀dẹ̀ kò work mọ́. Ọlọ́run ló mọ̀ kọ́tà ìméjì ṣe fúnra yín. Ọlámídé, ẹ ṣe Ọlámàì, ẹ ṣe friendship. Olórí Ọmọbọ́lá, ẹ ṣe friendship. Bóyá Fayet, ẹ ṣe friendship.
Fàyẹ́sì, Victor King, ọmọ lady tó ń ta cream yìí, àbí?
Gbogbo lè ṣe friendship tí gbogbo friendship, even Juliet, gbogbo yẹn ṣe friendship. Friendship ni kò jẹ́ work mọ́. Àwọn ẹlòmíì bẹ́ẹ̀ lòmíì lọ, àwọn ẹlòmíì yìí ń ṣe. Gbogbo tí gbogbo yín ṣe friendship, èjè ò sí ń bẹ̀. So kí wọ́n lọ́kàn mẹ́ nínú team ẹ̀ náà, gbogbo tí ń ṣe friendship kò sí ń bẹ̀, kò kàn. So like throwing shade on that, stopping her is a no, no, no.
It's a no.
Which tí wọ́n èmi báyìí, which èmi ò ní gbà. I don't have loyalty for anybody. The only person I have loyalty to is Tolúlọpẹ́ Gaba. Nobody. Àkọsí Facebook lèmi àti wọ́n ti mọ́ra. A ti mọ́ra láti kékeré. Ọmọ àwọn mi níṣẹ́, bàbá mi ra sweet, bàbá mi ra kí láti mọ́ra kẹ́ láti ní kẹ́ gbọ́. So you don't expect me ẹni tí mo mọ̀ lórí Facebook tí wọ́n á fún yín loyalty. It's not done. You understand? So nísìnyí, gbogbo nǹkan ìjà tó ń já yín sí, ó jẹ̀bi. Àwọn èèyàn púpọ̀ kan tó máa ń bẹ̀ bú torí tó máa ń bẹ̀ bú lọ́lá nítorí ẹ̀gàn, everybody máa wò ó sìn ni. Àwọn Láyọ̀ tó tún wá dá sí pé Láyọ̀ ṣe kíníkan kíníkan kíníkan. Láyọ̀ náà ti justice for Mohbad, òun kan fi ti ẹ̀wọ̀n ni. It is not only nínú tí Akínbáyọ̀délé àti Latisne ọjọ́ tí ìwọ singular Abẹ́fẹ́, ìgbà tó ṣe update kan, ó singular Latisne. Àyìnkẹ́ lọ́run tó dẹ̀ lọ́lọ́ba, ó sọ̀rọ̀ pé no, pé kí ló tó singular Latisne. Ó sì Latisne nìkan ló sọ̀rọ̀ pa justice for Mohbad. Ó lè sọ pé Latisne tó máa sọ pé àkọ́ máa bù ẹ, kọ́ máa bù ẹ, kọ́ máa bù ẹ, because ó yìí wò pé teammate ní, but ẹ kàn ní different opinion. Akínbáyọ̀délé ní different opinion, Wùmí náà support. Latisne ní different opinion, justice for Mohbad ló support. Àwọn agent Wùmí wọ́n support Akínbáyọ̀délé, ọmọ àwọn tí ò support Akínbáyọ̀délé, ọmọ àbú Akínbáyọ̀délé ò mú sọ́kọ̀ because ó wò pé okay, it's fine, justice for Mohbad ni. The same thing goes to Latisne. So you not taking it personally is what I don't know, because you want to say justice for Mohbad for ẹlòmíì, ẹlòmíì máa bú ẹ. It's understandable because ẹ ní the same opinion. Same way títí Lizzy nìyẹn. Àwọn ẹlòmíì nínú team wọn máa ní pé Lizzy, àwọn tó lọ ní pé kò lè stand Lizzy, kò lè ṣe kọ́kọ́ fún Lizzy sóyè yín ọ̀dẹ̀ lọ. Opinion tiwọn nìyẹn. Opinion tiwa ó count ní peace state bá ẹ ti Gẹ̀ẹ́sì kan tí mi sọ. So everybody pẹ̀lú different opinion, ẹ máa lọ, ẹ máa jà, it's fine. Kò ní sí pé ọ̀la sí ẹ ní parí ìjà. Tó bá wá parí ìjà sí èjì náà lè máa mú sáàárín, ẹ máa mú bí ọ̀tá. But my own thing ni pé sẹ́rí ọ̀rọ̀ yẹn ó ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ torí pé èjè òun bá Bímbọ́ ṣe é sìn ni ó ń du àbẹ̀fẹ́ lọ́nà kan. I don't know, I'm just saying. Kò lè dùn ẹ́ because wọ́n náà ń bá ẹlòmíì ṣe náà. Wọ́n náà ń bá ẹlòmíì ṣe. So lè expect wípé kí lorúkọ ẹ pé kí ọmọbìnrin kan ṣe torí ẹ̀. Sísè wà bẹ́ẹ̀ yẹn.
Mo wà ń bí, à ń gbọ́ yín à.
Ẹ̀hẹ́, so kò lè expect pé kọ́mọ́bẹ́ ẹlòmíì ṣe, no. Tó wá jẹ́ pé torí Bímbọ́ ló fi wá flare up ní kíní ẹ̀ fi ló fi wà nú ẹ̀, ó máa wà nú ẹ̀ pẹ́ o, gbàgbé o, bí bó ti ṣẹlẹ̀, ó máa wà nú ẹ̀ pẹ́. Because a lè máa ti torí èèyàn kan jà torí èèyàn kan. We don't inherit other people's enemy. And when you say pé it's not no bullying, no, live and let others live, kìnnìkan kìnnìkan, it is between you and Lola alone and alone and alone. You can never see me before now nígbà orí mi pé tí mo update fún ọ ṣe tí mi ṣe rí.
Òun náà fẹ́, ó fẹ́ chorus tó bá ti ṣe kinní, tó ti serve, tó bá collect, òun náà fẹ́ chorus títí ẹ̀ ni.
Àti ohun àṣọlá bá ní issue, ẹ wò gbà tí ó ra mọ́tò ń gbà yẹn, tí mo gbà tó ṣe birthday yìí gan recently gan, a lot of agents ń kí Abẹ́fẹ́ talking happy birthday tí mo rí. Kò yẹ yín ni. Even kí lórúkọ ẹ̀ gan, tí Lọ́lá bá ta sábẹ̀fẹ̀ gan, tẹ bá wo comment yẹn, mo fi Ọlọ́run ṣẹlẹ̀ ẹ̀ ní rí comment kankan. Lọ́lá nìkan ló máa like ẹ̀, one like nìkan Lọ́lá máa ní, because everybody is sitting on that fence pé, ah, Abẹ́fẹ́, ok, ó ti lọ, kò ṣe kankan. But for you, kó wá fẹ́ lo nítorí Lọ́lá ń bọ́ ẹ̀sìn fún èdè òun ní àwọn ò ní gbà. Ẹni tó bá gbé wèrè wà máa rí ọ̀sìn ní kò ju bẹ́ẹ̀ lọ. Wípé you have nothing to lose, you have everything to lose, that depends on you.
Kò kàn wá.
Kò kàn wá o.
And nípa give away tí òun sọ yìí, give away tó ń ṣe, it is from your own heart. Ohun ẹ̀ kò ṣe ni. Nínú ẹ̀mí tí n bá ṣe give away, kò sẹ́ni tó wá mú mi sí pé kí n ṣe give away àbí kí n má ṣe give away.
Àbí?
Kò kàn mí. Àwọn tó bá bá mi nínú inbox, iye tí n bá ní lágbára ni mo máa fún wọn. Mi ìdẹ̀lẹ̀ sọ fún ẹ̀dá kejì kan, kò kàn mí. Ẹni tó bá fẹ́ ṣe give away, it's fine. Kò sí pé èèyàn kan force pé à ṣe give away, má ṣe give away, no.
Ẹ rántí ìgbà tí Kùkùté gan tó fẹ́ wá ṣe wèrè nígbà yẹn, it was the team that stopped him, and I'm sure YBO too. Nígbà tí Sọjí fẹ́ wá sọ ìyàtọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti kínní, the team stood for you.
Exactly, owó àtàbí Bọ́lá Ṣòǹde, I remember.
Àwọn èèyàn gbé fún Kùkùté ní straight ipe láyé.
Láyé bẹ́ẹ̀ ò lè ṣe.
O ò lè ṣe lè.
Even a lot of people still standing till ọjọ́ tí issue tó wá fi tó ṣèjì ẹ̀ fi wá bẹ̀rẹ̀. Ẹ wo, even ìgbà tí wọ́n sọ lájàgò nínú ibẹ̀ gan tó ní pé bóyá òun lọ adájọ́ Aké ọ̀gùn sí adájọ́ Aké, àwọn ẹlòmíyìn sọ pé à pé òun kọ́. For her to know wípé àwọn ẹlòmíyìn stand fún. You don't just fight somebody that is not fighting, is wrong. Tíyàn bá ṣẹ̀ wá sọ pé ó ṣẹ̀. Àti wáyé tó tí àbọ̀ hatred yẹn bọ̀ láti ilẹ̀. Ó jẹ́ pé gbogbo nǹkan tá à ń gbọ́ pé níṣẹ́ ló ẹ̀ṣẹ̀ wá ń jẹyọ ni. Kò ṣe gbogbo nǹkan ni mo máa sọ because ó máa mọ àwọn tó ń sọ orú ọ̀rọ̀ yẹn. Ẹ ti understand?
Ó yé mi náà.
Ọ̀rọ̀ pọ̀.
Ah, ah, gbogbo ẹ̀ náà làwa náà ti gbọ́ náà. Ah, ah.
Tí mo kàn jókòó so àmọ́ àfi tó bá jẹ́ pé òun àbọ̀ hatred yẹn tó wà lè dì í mú mọ́.
Ah, ah. Gbogbo ẹ̀ náà làwa náà ti gbọ́ náà.
Àfi tó bá jẹ́ pé òun àbọ̀ hatred yẹn tó jẹ́ pé òun ẹ̀ṣẹ̀ wá fẹ́ gbé síta, which is fine. But in your innermost heart, you know this lady did you nothing. You want to go peacefully. Okay, why tí àwọn èèyàn fi máa lọ bá Ọláìlárí jà? Why tí àwọn èèyàn fi máa lọ bá
Nígbà tó béèrè pé àwọn tó kúrò nínú team pé ṣé wọ́n ń strive, àwọn yẹn ń kọ́.
On strive gan, Akínbáyọ̀ dídé kí ló kò tó ṣe wọn láòjù, ṣebí Aproko land ní ṣe wọn láòjù, ṣé kò ní viewers ni? Kò lérò púpọ̀ ni. Ó ní nàá tó bá lọ lọ in as much as tí o ò ṣe kankan ẹhẹ́, o ò lè máa rìn ní bèbè nǹkan kó wá sọ pé kí àwọn èèyàn máa ní kí ló ń pè, àwọn èèyàn máa ní another opinion about you. It's simple. You cannot gallivant to somebody cursing my child, cursing me.
And still expect.
I still expect my loyalty. I can't. No, I can't. Ó ti streetwise mi lè ṣe. Máa pàlàyé fún ẹ̀, wàá rí lójú mi. Èmi ò mọ nǹkan mi ní sí nǹkan sábẹ́ àwọn sọ. Wàá ti rí straight. Ẹ máa ti àbẹ̀fọ́ máa sọ̀rọ̀ nínú inbox nígbà míì. Ó lè má jẹ́ long talk pé ọ̀rọ̀ díẹ̀ dẹ̀ kò jẹ́ sọ̀rọ̀ Facebook kan. Ó ti yé yín. Sọ̀rọ̀ mi yé yín. But nígbà tí mo tún wá rí ohun àtòṣàmújẹ sùn straight.
Ah.
Mi kúkú bí pé o ṣe òṣà o bá ṣe kò
kàn mí. Ò bọ̀ yé mi tí mo you stand aloof ni kíní vision yín ti jọ yàtọ̀.
Ó ti yàtọ̀ sọ mo dúró ẹ tí mo wá wá ní Tolúlọpẹ́ Gàbà, kò sí ìtò kọ́ mi pẹ̀lẹ́ lómi mọ̀. Àní wàsílọ́lá nìkan lè máa ní issue, kò sí ìwà tẹ̀yìn kankan tẹ̀tí ní issue nínú team yàtọ̀ sí ìwà sílọ́lá, àfi recently nítorí justice for Mohbad tẹ̀lé ẹ kí lorúkọ ẹ̀ Láyọ̀. Ìgbà tí Wàsílọ́lá máa ní issue tó, even ìgbà tí justice for Mohbad ẹ̀gan, ìgbà tí Láyọ̀ update, mo fi Ọlọ́run sílẹ̀, mo lọ bá Láyọ̀ nínú inbox, mo ní pé à ń pé kí ló ṣẹlẹ̀ tí Àbẹ̀fẹ́ onírárá pé Àbẹ̀fẹ́ pé ó ń support Wùnmí, nígbà pọ̀ sí ni pé àṣírí Wùnmí ti fẹ́ tú. Ó ti yé yín lọ fi wá sọ pé òun ṣe mọ́ pé gbọ́dọ̀ ṣe ni, pé òun máa push ẹ pé gbọ́dọ̀ máa ṣe lọ ni.
Even Gloria Popson, ṣebí yẹn náà kúrò nínú team, they are striving. She has her own.
Exactly, kò sẹ́ni ṣé ẹ̀rí èèyàn kan sì tó máa sọ pé òun fẹ́ lọ bú Gloria Popson ni? Kò ṣe kọ́kọ́. Gloria Popson ò ju ṣèdó wà lórí ọwọ́ ẹ̀. Àwọn team wa gan míì gan all support Gloria Popson. Team mi support Leo, all support Délé. So you don't expect loyalty when you don't give. And you don't throw somebody under the bus and you expect the person kó fojú rere wò ẹ́. No. You dey your day, everybody dey their day. Tí mi ní rí jù báyìí lọ, ẹ ṣé.
All right, sis, thank you.
Yeah, bye-bye.
Loyalty is a two-way street. You give, you collect. You ain't give, you are not collecting. Kò dẹ̀ sẹ́ni tó bá ẹ jà. Pitch your tent, and if AJ cannot ṣe kínní, she stay clear.
She stay clear. Èmi ò tiẹ̀ mọ̀ pé friendship òun àtòṣà ti pẹ́ tó tó bẹ́ẹ̀ yẹn. Meanwhile, gbogbo ìgbà yẹn náà lẹ́bi fi ń sọ̀rọ̀ òun àti AJ náà still pé kinní. So pé o ṣe fẹ́rẹ̀ kinní pẹ̀lú àwọn tọ́lọ́run ti dájọ́ fún. Hello. Àlàáfíà.
Wọ́n wà lórí TikTok ni. Ṣe rí Abẹ́fẹ́ Robert, mi fẹ́ kẹ́ dá lóhùn. Ṣe rí èéfín ni wà gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad. Ṣe rí gbogbo wa tó wù yìí náà lówó lórí face, lówó lórí TikTok, ẹ má dá lóhùn. Ṣe rí gbogbo àwọn tó jọ kóra pọ̀ láti side Wùnmí, wọ́n ti jà. Ṣé mi platform gbogbo wọn ti bá jà. Láti gbogbo wọn ti bá wọn jà, wọ́n á kó òòṣà àti Àṣàkẹ́, wọn kóra wọn jọ. Ṣé wàá rí i pé ó rí i pé òun ò gé ní grand níbẹ̀ mọ́? A lot lọ ṣe abẹ́, because nǹkan tó fàjẹ́ abogun wọn ni pé wọ́n jọ ń plan bí ẹ ṣe. Ẹ̀mí ìfẹ́ kẹ́ bá jà lórí Facebook, ẹ má fún ní fíìmù, because gbogbo evil tó ṣe lórí TikTok, he was one of them. Wọ́n ṣe fẹ́ kidnap èèyàn, wọ́n ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀.
Kidnap kẹ̀?
Àwa tá a ẹ gbàgbé, àwa tá a lórí TikTok, mo sọ sọ̀rẹ́ẹ̀tì fún, mo sọ sọ̀rẹ́ẹ̀tì.
Èmi ò follow, mi ò mọ̀ ń pa gbogbo nǹkan tó ń ṣe.
Ẹ̀yin ò bá wa já justice for Mohbad.
Àwọn ò mọ, àwọn ò dá sí.
Tó ṣe sọ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa sọ. Ṣé rí, when I get on the TikTok ni mo mọ ìwà ọmọ yẹn. She's as evil as anything. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ má fún ní face lórí.
Àwa ò ṣe kíni.
ó ti wá lose lórí, ẹ jọ̀ọ́, tó bá ti ń ṣe show, ẹ ignore ẹ. Tó ti wá lose lórí TikTok, ó wá fẹ́ padà wá sórí Facebook, bóyá ó lè gain ground. Ṣé rí, ìgbà tí mo tó bẹ̀rẹ̀ justice for Mohbad yìí ni mo mọ̀ pé she's as evil as anything. Tẹ́ bá ń gbọ́ evil.
Èmi ò follow chat wọn, èmi ò wò ó mi.
Yeah, ẹ̀yin ò wo TikTok, àwa TikTok customer lélẹ̀. A behaviour pàápàá, tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ń ṣépè báyìí. You don't know her. I got to know her on TikTok and I got to know how evil she is on TikTok. So ẹ jọ̀ọ́, ẹ má fún ní fame lórí Facebook. Torí pé gbogbo àwọn tó jọ kóra wọn pọ̀ tó jọ ń ṣe evil kíní yẹn lórí TikTok, wọ́n ti jà, wọ́n ń bá sọ̀rọ̀. Ó wá wò pé kóun padà wá sórí Facebook, kóun wá fi orí Facebook gain ground. Ẹni kọ́ lòun àti Ọmọlọ́lá yẹn ti ń jà. Ẹ má fún ní, ẹ jọ̀ọ́.
A ti gbọ́ yín, a ti gbọ́ yín.
I'm 100% on TikTok. Mo mọ a lot of evil tó ṣe. Tẹ bá pẹ́ láti sílẹ̀, kò ní fẹ́ sọ̀rọ̀ ni. We have to, àwa tá a wà lórí TikTok lélẹ̀. So ẹ má fún ní fíìmù.
A ti gbọ́ yín, ẹ ṣé.
Ẹ má jẹ́ kó gbé padà wá sórí Facebook, ẹ jọ̀ọ́. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right.
Okay.
Ẹ ṣé.
Okay.
Tọ́